Ẹ káàárọ̀, a kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. A kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àjíǹde ara máa jẹ́, àwọn orí bá ti ṣe, àwọn ọ̀rọ̀ náà gbégbà. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní kó wa, ogun ò ní jà wá. Gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ, a máa mú wa fún wa ní ẹyọ kejì. Nísìnyí a tó ti ń wúgbọ́ wípé nílùú Ẹ̀pẹ́ lẹ́kọ̀ọ́, àwọn bandits ti ya wọbẹ̀, pé àwọn bandits wọ́n ti ya wọbẹ̀, wọ́n ti kó àwọn ọmọ iléèwé kan. Ìyẹn ló jẹ́ ká sáré wá ní yàjóyàjó, kó jẹ́ ká sáré wá ní pàjáwìrì, nítorí wípé ibi tí ọ̀rọ̀ àwọn bandits Boko Haram ń lọ yìí, à ń fojú wò ó wípé àwọn ará òkè ọ̀yà yìí pé wọn ò gbọ́n, wọn ò gbọ́n, wọn ò mọ tí wọ́n ń ṣe, wọn ò mọ tí wọ́n ń ṣe. Ẹ rí wípé ojú òmùgọ̀ tá a fi ń wò wọ́n yìí ń ṣe yìí, wọ́n ti di wàhálà sí wa lọ́rùn. Ẹ wo, àdá ni wọ́n ń kó kọ́rùn, ọ̀bẹ ni wọ́n ń kó kọ́rùn, kùn mọ́ ìbọn ẹ̀ ń gbé káàkiri. Wọ́n ti ya wọ̀lú Ẹ̀pẹ́. Ìlú kan ń bẹ ń lu Ẹ̀pẹ́ tẹ́lẹ̀ ti kọ́ àwọn skul báyìí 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 báyìí. Ìdí dẹ̀ nìyẹn tá a fi ń jáde lẹ́yọ̀ kejì. Ìdí nìyẹn tá a fi ń jáde láti mọ tara wa lólobó, ká máa bá wa pín fídíò yìí káàkiri, kó máa jẹ́ wípé kó tètè kàn wọ́n agbófinró lára. Gẹ́gẹ́ bí táwọn gbọ́, wọ́n ní wọ́n lọ farapamọ́ bíbà sí òtẹ́ẹ̀lì kan, pé kí ni wọ́n ń ṣe níbẹ̀, iṣẹ́ wo wọ́n ń ṣe, ta lọ́bẹ̀ wọ́n ń ṣe, ta ló kó wọn pamọ́. Ṣùgbọ́n ẹ̀yìn ọ̀rẹ́yìn ni wọ́n rí wípé wọ́n ti ya bo iléèwé kan nílùú Ẹ̀pẹ́. Wọ́n dárúkọ ìlú yẹn. A ó gbé fídíò rẹ̀ wá fún wa, tẹ́yìn náà ó rí ohun tó ń lọ nílùú Ẹ̀pẹ́. Àwọn agbófinró wa, ẹjọ́ tó lọ náà bá ẹ fìgbà kan túra kalẹ̀, ẹ má túra kalẹ̀. Dẹ́n pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Lagos State, ẹ dákun, ẹ bá wa jára mọ́ ọlọ́pàá, olórí ọlọ́gọ́, olórí ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Èkó. Ẹ dákun, ẹ bá wa ta wọn lólobó kún tètè jára mọ́ iṣẹ́ yìí, kó má jẹ́ wípé àwọn ọmọ iléèwé àtàwọn ọ̀gá ẹni àwọn agbésùnmọ̀mí yọ ọmọ gbé, àwọn gbénigbéni, panipani, pàyànpàyàn, tó wá jẹ́ wípé wọn ò rí nǹkan míì ṣe mọ́ àfi gbígbé tí wọ́n ń gbé wa, dídàlúrú tẹ́ ń dàlúrú tẹ́ ń tùlù mọ́ wa lórí. Kò wá sí fọkànbalẹ̀ mọ́, kò sí fọkànbalẹ̀ rárá. Ẹ dẹ̀ rí i pé ọ̀nà tí a tún ń gbà yọ sí wa ń sìn lágbára. Wọ́n ń wọ ìjáàbù bí obìnrin, ìjáàbù bí obìnrin ni wọ́n ń wọ̀. Wọ́n tún ti gbá kan mú lu Èkó again, tó jẹ́ pé wọ́n ó dì á mọ́ra lábẹ́ ìjáàbù. Àwọn tẹ́ ẹ bá ti rí tọ́wọ́ ìjáàbù, ẹ máa fura dáadáa sírin wọn. Ìrìn obìnrin yàtọ̀ sọ́kùnrin. Eléyìí wọ́n gbá mú nínú jáàbù, ó dì á mọ́ra ni. Ọlọ́run kò fi sọ̀rọ̀ sọ wa, kọ́dàbò rẹ̀ bò wá nílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn, gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa wípé a ò ní jẹ́ kó fò wá ru, a ò dẹ̀ ní jẹ́ kí etí wa ó di. Mo fẹ́ kà tẹ̀lé mi ká lọ kí a bá mi wo fọ́nrán yìí.
Àná ní Ìmọ̀ta, àárọ̀ àná, ní àárọ̀ àná ní Ìmọ̀ta, wọ́n dárúkọ àgbà. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, àwọn Fúlàní yẹn, bóyá rédíò ò gbé o, pépà ò gbé. Ní àárọ̀ àná ní Ìmọ̀ta, wọ́n dárúkọ school yẹn, mo ti gbàgbé ń sìn. Wọ́n ní pé wọ́n ti wọbẹ̀, wọ́n wọbẹ̀, wọ́n dẹ̀ pa ọmọ school méjì, wọ́n dẹ̀ kó àwọn student lọ. Ní ìmọ̀ bóyá ẹ ti gbọ́, ní ìmọ̀ bóyá òótọ́ ni ibẹ̀ ní àwọn tí mo bèèrè lọ́wọ́ wọn lóòótọ́ ni. Ẹ̀bẹ̀ ní ìrántí orúkọ school yẹn mọ́. Ṣé bí Lagos State náà ní Ìmọ̀ta? UNA náà pé school yẹn. Yes, UNA school yẹn pè. Ṣé ẹgbẹ́ bá kámọ̀ ti pàtẹ́wọ̀ àwọn tó jáde lóòótọ́ ẹ̀ fún ẹ fi hàn wáyé. Ó kì í gbà tí wọ́n jáde lóòótọ́, ta ló kó wọn síbẹ̀? Níbo náà ń lọ? Níbo náà ti ń bọ̀? Ẹ ṣe rántí yẹn mú ìwò tó sọ pé kẹ́ máa kọ́ ọmọ ní ìwẹ̀, wọ́n ṣe ń wẹ̀. Bọ́sà ṣe wà lẹ́kọ̀ọ́ náà ló kó wà ń bẹ́ẹ̀. Tí wọ́n bá ti ṣe tí wọ́n ṣe, wọ́n kàn bọ́ sórí omi, wọ́n dẹ̀ máa lọ ní orí ẹ̀ lọ́sẹ̀ mọ̀ wẹ́. Yorùbá wuyì, ọkọ̀ yẹ pé ẹ̀ lè dákẹ́ ni, because ẹ ti sọ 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 ẹ wà níjọ́ tẹ́ ti pariwo bò sáàbọ̀ tí wọ́n máa dé, sáàbọ̀ tí wọ́n máa délẹ̀ nù délẹ̀ Yorùbá. Ẹ wò látọ̀, ẹ wà tọdún tẹ́ ti pariwo bọ̀, ṣùgbọ́n wọ́n ti gé wọn létí lọ, wọ́n ti gé wọn létí lọ. Àwọn alájò ti àlè wálé, àlè wálé.
Ẹ̀ka tún ṣubú mi.
Sí tí wọ́n pè wá nísinsìnyí, wọ́n pè sí ọ́fíìsì àwọn PCR nísinsìnyí, tá a sáré lọ́wọ́ lẹ́yìn D17. So wọ́n change aṣọ. So àwọn náà wọ hand glove yìí, àwọn náà wọ hand glove sọ́wọ́ ẹ̀, àwọn náà wọ hand glove sọ́wọ́ ẹ̀.
Ẹ ti rí hand glove tí wọ́n wọ̀ sọ́wọ́. Ó dà pé ṣé winter wà, pé winter wà Nàìjíríà náà jẹ́ wọ́n aṣọ tí wọ́n wọ̀ wọlé ọ̀tọ̀ ni, wọ́n wá ń change ẹ̀. Ẹ rí pé hand glove tó wọ̀ sọ́wọ́, hand glove skeleton náà yà sí. Ẹ tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a máa pè yín padà. Ẹ wọ hand glove tí wọ́n wọ̀ sọ́wọ́, wọ́n máa fi mú irin dání. Ẹ ti rí ilẹ̀ Yorùbá, another one, big big things. Ẹ lẹ like yẹn yẹn yẹn. Wọ́n change aṣọ tí wọ́n kó wá, wọ́n wá change sí mi pẹ̀lú hand glove. Ẹ ká tún wò lẹ́ẹ̀kan sí.
Sí tí wọ́n pè wá nísinsìnyí, wọ́n pè sí ọ́fíìsì àwọn PCR nísinsìnyí, tá a sáré lọ́wọ́ lẹ́yìn D17.
So wọ́n change aṣọ. So àwọn náà wọ hand glove yìí, àwọn náà wọ hand glove sọ́wọ́ ẹ̀, àwọn náà wọ hand glove sọ́wọ́ ẹ̀. Ẹ ṣí fìlà yín, ṣí fìlà yín sókè, ṣí fìlà yín kan lójú ẹ̀. Wọ́n láwọn wá sí ọjà mẹ́kọ́ làwọn wà ra nǹkan. But ó ṣeéṣe kó jẹ́ àwọn tó ń lọ oúnjẹ fáwọn èèyàn wọ̀nyẹn rèé o, àbí kó jẹ́ nu wọn náà. Àmọ́ ẹ̀rí hand glove ló wà lọ́wọ́ wọn lọ yìí. Aṣọ tó ń change nílẹ̀, aṣọ tó ń wọ̀ tó ń change nílẹ̀.
Wọ́n ní ẹ bá wa send ẹ̀ ságbàáyé. Wọ́n ní ẹ bá wa ṣẹ́yìn tẹ̀tẹ̀ tẹ̀tẹ̀ lè thumb up, tẹ̀lé like show lè máa send ẹ̀. Wọ́n ní ẹ bá wa send ẹ̀ sí àgbáyé. Ìmọ̀ta nìyẹn. Now, kí n play ọ̀kan sí ká dúró for now.
Wọ́n bá dé o, àwa sì wà ń bẹ̀, afẹ́ wọ́ ẹ̀ǹdẹ̀.
Wọ́n máa ti wọ ẹ̀ǹdẹ̀. Bọ̀bọ́ yìí ẹ ó wà lórí TikTok o. Wọ́n send TikTok page ẹ̀ sí mi. This is Lagos State. Ó wà bẹ́ẹ̀, yẹ kí n pin ẹ̀ báyìí. Ó wà lórí TikTok o. Wọ́n send TikTok page ẹ̀ sí mi. Èkó lélẹ́yìí. Báràkà máa ya lù wọ́n. Wọ́n gbé odidi bọ́ọ̀sì wọnú Èkó, wọ́n tún láàpò ara wọn. Ṣé wọ́n ẹ̀ṣẹ̀ ń bọ̀ ni? Ṣé kìí pọ́n ti wà nínú Èkó tẹ́lẹ̀, wọ́n ń lọ fún operation níbì kan ni? Èmi ò mọ̀. Mi ì no no, mi ì no no. Mo ti sọ èyí tí mo fẹ́ sọ before today láti 2020, láti sọ èmi fún yín 2020, láti sọ 2026 fún yín. Ẹ appreciate wa. Sọ̀rọ̀ ẹ, ó wà lórí TikTok o. Ẹ lọ wo lórí TikTok. Mo fi kí wọ́n send TikTok ẹ̀ sí mi, mo fi síbì kan. Àwọn tó máa ń flaunt owó, tó máa ń show ransom lórí TikTok ni òun náà mú Lagos State yìí. Òun ni wọ́n mú nínú Lagos State yìí. Bó la fẹ́ ságbà? Ibo la fẹ́ ságbà? Ẹ wojú ẹ̀. Àwọn tó ń náwó lórí TikTok ni. Bàbá yẹn send kí ni TikTok page ẹ̀ sí mi tí mo dẹ̀ lọ wò ó mẹ́ tí mo bá. Bó la fẹ́ ságbà? This is Lagos State. Sọ̀rọ̀ jáde, bàbá ọkọ mi. Ẹ jọ, ẹ tẹ́ wà lórí TikTok, tó bá fẹ́ wá sórí, tó bá fẹ́ wá wò, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Mo fẹ́ kí ẹ tẹ́ wà lórí YouTube, ẹ bá mi wo hand glove tẹ́lẹ̀ ti sọ́wọ́ pẹ̀lú hand glove tí èyí tí wọ́n ṣò ní kíní fi sọ́wọ́, èyí tí wọ́n kọ́ lọ sọ́fíìsì yẹn, hand glove tó fi sọ́wọ́ àti hand glove tẹ́lẹ̀ yìí lò. Ẹ bá mi wo méjèèjì síra wọn. Ẹ tó ń pè yẹn, stop. Àti gbìyànjú méjì àti gbìyànjú méjì sí. Ẹ bá mi wo hand glove yẹn síra wọn. Mo fẹ́ sún mẹ́yìn ni o. Oh, shit. O ti rí bullet ni o, o ti rí bullet. Wọ́n ti kó bullet wèé pé kókó lè kónkó. Ẹ wá glove yẹn, mo ti pin ẹ̀, mo ti pọ̀ sí ẹ̀. Ẹ wá glove tó wọ̀, tó fọwọ́ ń bò, àti tí mo ṣó fún yín lọ́dọ̀ àwọn OPC. Ṣe pé the same hand glove ni? Kò sí wàhálà, ogun ti dé. Sọ̀rọ̀.
We should be careful, oh. Everybody should be careful in their area. If you see anybody with hijab, make sure you check them. They are not a woman or they are man. Hausa, oh. It's Hausa man. Look at. Oh, yeah, wear your hijab. Should be careful, oh. This Aboki, we saw him in our area. He put on hijab, he wears skirt, he put on bra. He pretend he dressed like a woman. Look at the knife. We should be very watchful. We saw this this evening as we are going home. No, just look at. He used hijab. He carry knife. Just look at his face. He's a Hausa boy. He dressed like a woman. He wear woman clothes. He wear skirt. Pretend like a woman. See, he's a man. Oh, we should be careful. Makogi ló ti ṣẹlẹ̀. Makogi. Makogi lago Magboro láti rí ní Makogi. Makogi ló ti ṣẹlẹ̀ o. Àmọ́ nǹkan tó wá ṣe, ó mọ̀ bẹ́ẹ̀ dání. Ó dress like woman. We saw him this night. Oya, hold your knife, hold the knife. Oya, hold your knife, wear your hijab. Hold your knife, see knife. Oya, wear your hijab. Show us the knife. Maybe they want to kidnap children or they ask them to come and kill somebody at home. We don't know. Oya, wear your hijab, wear your hijab, wear it the way you dress. Wear your hijab. We should be very careful, oh. We should be careful, oh. Everybody should be careful in their area. If you see anybody with hijab, make sure you check them. They are not a woman or they are man. Hausa, oh. It's Hausa man. Look at. Oh yeah, wear your hijab. Should be careful, oh. This Aboki, we saw him in our area. He put on hijab, he wears skirt, he put on bra.
He pretend he dressed like a woman. Look at the knife. We should be very watchful. We saw this this evening as we are going home. No, just look at. He used the hijab. He carry knife. Just look at his face. He's a Hausa boy. He dressed like a woman. He wear woman clothes. He wear skirt. Pretend like a woman. See, he's a man o. We should be careful. Makogi ló ti ṣẹlẹ̀, Makogi. Makogi lago Magboro láti rí ní Makogi. Makogi ló ti ṣẹlẹ̀ o. Àmọ́ nǹkan tó wá ṣe, ó mọ̀ bẹ́ẹ̀ dání. Ó dress like woman. We saw him this night. Oya, hold your knife, hold the knife. Oya, hold your knife, wear your hijab. Hold your knife, see knife. Oya, wear your hijab. Show us the knife. Maybe they want to kidnap children or they ask them to come and kill somebody at home. We don't know. Oya, wear your hijab, wear your hijab, wear it the way you dress. Wear your hijab. We should be very careful o. We should be careful o. Everybody should be careful in their area. If you see anybody with hijab, make sure you check them. They are not a woman or they are man. Hausa o. He's Hausa man. Look at. Oya, wear your hijab.
Bí nǹkan bá ṣe ń lọ lẹ́yìn kejì, àníjẹ́ kó fò wá ru, àníjẹ́ kí etí wa ó di sí i, àdẹ̀níjẹ́ kó fo etí yín ru, nítorí wípé ànífẹ́ kó jẹ́jẹ́ kó fò yín ru pẹ̀lú àdéhùn tá a ti ṣe fún wa. Ìtẹ́yìn ní láti ṣe ni wípé tẹ́ ẹ̀ bá ti subscribe tẹ́lẹ̀, subscribe sórí channel yìí, ẹ tẹ notification bell. Fídíò tẹ́ ń wò yìí, ẹ wò sàlẹ̀ pàpàtà lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ subscribe, kẹ́ra fìkà tẹ̀ lórí báyìí, SUBSCRIBE, ẹ fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe. SUBSCRIBED yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago mẹ́ta, yóò wá tó wa látòkè wá sálẹ̀ tòkè ẹ̀ pátápátá yẹn gangan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, notification yẹn ta lóróńgó ní ẹni ké tá a bá ti ń gbé fọ́nrán jáde, tá a bá ti wà lórí live, tá a gbé short jáde, ẹ̀yin ní ọmọ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ ọkọ̀ máa rí ohun tó ń lọ lórí channel ya. Ẹ jẹ́ ká subscribe torí wípé àwọn àròyìn yìí tí bá ti ń jáde, ẹ ò ní dààmú rárá. Bẹ́ẹ̀ ni ẹ ò ní máa wá káàkiri, yóò máa wá bí alert fún yín níbi notification bell ní lórí YouTube. Tẹ́bàdẹ̀ tí ń ṣe, ó ṣe ọ̀kan, ó ṣe méjì, ó ṣe mẹ́ta, ó ṣe mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ, lẹ́ ò rí tí wọ́n tò lera wọn, ẹ dẹ̀ lè wò ó. Kọ́ ẹ̀yin náà comment, ẹ máa bá wa comment, ẹ máa bá wa share, ẹ máa bá wa repost àwọn fídíò kó lè rìn jìnnà. Àwọn tó bá yẹ kí wọ́n tètè rí kún ó rí, àwọn tó yẹ kó tọ́rọ̀ bá kàn kún tètè máa bá wa ṣe ìgbésẹ̀ lórí rẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dà náà bá máa fi sọ rẹ̀ sọ wa, á máa dàbò rẹ̀ bò wá. Gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa fura, ẹ jẹ́ ká máa fura. Tẹ́ bá ti ráwọn tó wọ ìjáàbù, ẹ fura dáadáa, ẹ fura. Àwọn ọkùnrin wọn ń lò jáàbù báyìí sìn tí wọ́n sì ń gbé àwọn ẹrù sábẹ́ àwọn ìbọn ńláńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, àwọn ohun ìjà olóró ni wọ́n ń gbé sábẹ́ ìjáàbù. Àmọ́ mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ ẹ lè máa rí i pé n ti ń lọ. A ní láti kún fún ìfura gidi, a sì ní láti kún fàdúà. Àdúrà nìkan ọ̀rá o. Ẹ jẹ́ ká tara gírí, ká máa kẹ́fín káàkiri bí ta bá ti rí nǹkan kan, ká tètè pa àwọn agbófinró síbẹ̀, kó tètè bá wa ṣègbésẹ̀ tó tọ́, kó ṣègbésẹ̀ tó yẹ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Ẹ ṣé gan. Àwọn táwa lókè òkun ò ní gbé wa wálé pa àyàká, àwọn táwa nílẹ̀ Yorùbá ò ní gbé wa gbé bí iṣu. Ilẹ̀ Yorùbá yóò tòrò, yóò túbà, yóò tùṣẹ́. Àmì àṣẹ. Ká tún máa retí bí nǹkan bá ṣe ń lọ.